Agogo kó máa ró ṣẹ̀kẹ̀rẹ̀ kó gbá tẹ̀lé olómìnira jàjọṣe.
Eré olóyin mọ́mọ́, elétùkà mọ́mọ́, mo tún gbèdé.
Lórúkọ màmí Queen Yẹmisí Ọlábísí tí wọ́n jẹ́ president kan ní Good Mentality ní ẹjẹ́ máa lọ fi kí bàbá wa Ọlálékan Sàlámì, Aláàfin Ìṣẹ̀ǹbáyé, alága ITAP, aláṣẹ àti olùdarí Aláròye Film Production, marketer múnà òfin àti kí wọ́n. Happy birthday to you, long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ní o.
Happy birthday.